Nígbà kan rí, àwọn ibùsọ̀ kan ń bẹ lẹ́yìn ààfin tálàfin ti ìlú Ọ̀yọ́ lẹ́yìn táwọn àfíngbá ń lò láti máa fi ṣiṣẹ́ òòjọ́ wọn. Ẹ kúkú mọ̀ pé àwọn àfíngbá ni wọ́n tún dàpè lónírèsé. Báwọn àfíngbá ti wá pọ̀ tó lásìkò náà, ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ̀lú, ọ̀tọ̀ tún ni tọ́lú ọmọkùnrin kan débi tí wọ́n fi fún ní ìnagijẹ Onírèsé. Nípòrògbà tí wọ́n bí tán làwọn òbí ẹ̀ gbé lọ sọ́dọ̀ babaláwo láti lọ wà kọsẹ̀jáyé ẹ̀. Ìgbà tí babaláwo gbọ́ pẹ̀lẹ́ jọlẹ̀ tó wojú Ifá, ó wòkè ó wọlẹ̀, ló bá wojú bàbá àtìyá ọmọkùnrin náà. Ó ládàrí ńlá lọmọ tí wọ́n bí, àti pọ́jọ́ kan ń bọ̀ wá tọ́mọ yìí máa bára ẹ̀ ní ìlú òyìnbó, wọn máa sunkún dèrè ní ìlú àwọn àlùjọ̀nú, ọmọ sọ̀sà díyọ̀, àmọ́ ó gbọ́dọ̀ mú ṣe àfigbá lọ́kùnkúndùn tó bá dàgbà. Ìgbà tọmọkùnrin yìí tójú bọ́ ló bá mú ṣe àfíngbá lọ́kùnkúndùn. Ahúgbọ́pọ̀ àwọn èèyàn ńláńlá tòun tọ̀wọ́n èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n jẹ́ oníbàárà ọmọdékùnrin yìí, tí ó sì jẹ́ tuntun sáwọn akẹgbẹ́ ẹ̀. Kódà Aláàfin ìgbà náà tòun tọ̀wọ́n olóyè ẹ̀, àwọn ọba aládé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tó yí ìlú Ọ̀yọ́ po ni wọ́n jẹ́ oníbàárà ọmọdékùnrin yìí. Látàrí pé iṣẹ́ ọwọ́ ọmọdékùnrin yìí ò lẹ́lẹ́gbẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Lọ́jọ́ kan làwọn òyìnbó aláwọ̀ funfun tó wá sí ìlú Ọ̀yọ́ fún ìrìnàjò afẹ́ àti láti wo ìlànà oyè jíjẹ ní ìlú Ọ̀yọ́ ṣèṣì bára wọn ní ibùsọ̀ Onírèsé. Lóníkálukú bá lanu láì lè pàdé nígbà tí wọ́n rí àwọn iṣẹ́ àràmọ̀ǹdà tónírèsé ṣe kalẹ̀. Ká tó wí ká tó fọ̀, Onírèsé ti bára ẹ̀ lórílẹ̀‐èdè Switzerland níbi tíṣẹ̀ ti jẹ́ ìkan lára àwọn tó dára jùlọ káàkiri gbogbo àgbáńlá ayé. Ọdún 13 lónírèsé fi ṣàfihàn iṣẹ́ káàkiri gbogbo ilẹ̀ aláwọ̀ funfun pẹ̀lú ìrànlọ́wọ́ ọmọbìnrin òyìnbó kan léyìí tó padà di alábàáṣiṣẹ́pọ̀ ẹ̀. Kò pẹ́ kò jìnnà lòun àtòyìnbó ìfẹ́ra wọn lẹ́yìn tí wọ́n lọ ṣe àfihàn iṣẹ́ ẹ̀ ní ìlú kékeré kan lórílẹ̀‐èdè Sweden. Lónírèsé bá pinnu láti wálé pẹ̀lú ìyàwó ọ̀sìngìn tó ṣẹ̀ fẹ́ láti wá ṣe ìgbéyàwó nílànà taláwọ̀ dúdú. Ẹsẹ̀ ògbèrò ní ìlú Ọ̀yọ́ tòun tagbègbè ẹ̀ lọ́jọ́ tónírèsé ń ṣèyàwó látàrí bẹ́ẹ̀rọ ṣe pọ̀ pitimu kí wọ́n lè fojú gan ní ìyàwó eléyìí tí ò wọ́pọ̀. Ká mọ́ parọ́ tanra wa, òótọ́ ni pé gánníyà fíjú ìròyìn ọ̀tá fojúbà. Látàrí bí wọ́n ṣe ṣàfihàn àṣà ilẹ̀ adúláwọ̀ tòun tọ̀wọ́n òyìnbó aláwọ̀ funfun, gbogbo àwọn àlejò tòun tọ̀wọ́n olùwòran tí wọ́n lọ síbẹ̀ ni wọ́n gbádùn ara wọn tọ́ba. Kò pẹ́ kò jìnnà lálàáfin fi oyè baálẹ̀ Ìrèsé ta Onírèsé lọ́lá látàrí iyì tóun tẹ̀yẹ tó mú bàlú Ọ̀yọ́. Pẹ̀lú oyè tuntun tónírèsé jẹ yìí, ìgbàgbọ́ Aláàfin ni pé òyìnbó aláwọ̀ funfun yóò tún ní mú Onírèsé padà lọ sílẹ̀ aláwọ̀ funfun lẹ́ẹ̀kan sí i. Ẹ̀wẹ̀, Onírèsé fìgbà fífílẹ̀ láti máa bójútó àwọn okòwò míì tó ń ti ṣíṣàkóso agbègbè ẹ̀. Làwọn oníbàárà àtijọ́ tó tàn káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bá tọ̀ wá pé kó wá fíngbá fáwọn. Lónírèsé bá kọ̀ jálẹ̀, ó lóun ò fíngbá. Ló bá bẹ̀ wọ́n tó sì rọ̀ wọ́n pé kí wọ́n lọ máa rajà lọ́dọ̀ àwọn akẹgbẹ́ òun tó sì ń fíngbá. Níwà ìbá bí àwọn àgbà oyè Ọ̀yọ́ Mèsì kan nú tí wọ́n sì lọ fẹjọ́ ẹ̀sùn Aláàfin pé ó ti ń gbéraga, ó sì ti ń ra wọn fín. Lọ́ba ní tọ́wọ́n fẹ́ ni kálàfin ó pàṣẹ fún un kó padà síṣẹ́ Onírèsé. Ìgbà tálàfin ó sọ̀rọ̀ ọgbọ́n, ó lẹ́yìn Ọ̀yọ́ Mèsì, bónírèsé bá kọ̀ tó lóun ò fíngbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè parun láéláé. Lọ̀rọ̀ bá balẹ̀ tó dòwe.